Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Tó ẹ̀yin ènìyàn mi, mo kí yín pé níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbé ṣe o. Ìròyìn yìí gbà lọ pa mí lẹ́yìn ẹ̀. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ Náírà ló kọrin wípé ẹ gbà mí, àwọn ọmọ Naija fẹ́ fìdí pa mí. Ṣùgbọ́n nísìnyí lọ́wọ́lọ́wọ́ o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jáde o, ó ti láhùn, ó ti yí orin padà. Ó ní ẹ gbà mí o, àwọn Fúlàní ti fẹ́ pa mí. Wọ́n ti fẹ́ pa mí sáyé o nítorí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu pariwo síta ni o. Bàbá ní pé kí àwọn ará ìlú gbà wọ́n wípé àwọn Fúlàní wọ́n ti fẹ́ pa àwọn sáyé. But mo fẹ́ béèrè lọ́wọ́ yín, nígbà tí bàbá ní káwọn ará ìlú gbà wọ́n, ta ni kí àwọn ará ìlú gan ké pèpè kí Fúlàní gbà wọ́n báyìí? Pé kí wọ́n gbà wọ́n lọ́wọ́ Fúlàní. Nítorí pé Ààrẹ Tinubu táwa tún sọ pé kó gbà wá, kó fún wa ní òmìnira wa gan, wọ́n ti torment bàbá. Bàbá ti ṣe kí ni? Ṣòkòtò tí ń ṣò. Bàbá ti láwọn o. Ó ní pé kí àwọn ará ìlú gbà wọ́n o. Gbogbo wa la mọ̀ pé bí nǹkan bí oṣù 3 sẹ́yìn ni ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn àgbààgbà Fúlàní àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ wípé wọ́n ní pé kó ṣe nǹkan tí àwọn bá fẹ́. Ìyẹn ìjọba Tinubu pé kó ṣe nǹkan tí àwọn bá fẹ́. But gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí Bọ́lá Ahmed Tinubu jẹ́, ṣe ni bàbá yarí o. Bàbá ní irọ́ wípé báyìí ní ṣe ṣe nǹkan mi kò yí padà. Ọ̀rọ̀ yìí ló ti ń fà bọ̀ láti bí oṣù 3 sẹ́yìn. A gbọ́ pé Tinubu yarí sí mọ́ wọn lọ́wọ́ ni o. Wọ́n pè é sí meeting tí wọ́n sì sọ nǹkan tó yẹ kó ṣe fún wọn, nǹkan tó àwọn fẹ́. Ṣùgbọ́n Tinubu yarí pé kò lè ṣeé ṣe, wípé kò lè wáyé. Ìyẹn ló wá bí wọn nínú o. Now wọ́n ti wá ṣe kí ni? Wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti ba ìjọba Tinubu jẹ́ ni o. Wọ́n ti ń wá gbogbo ọ̀nà, òun ló ṣe lẹ́ṣẹ̀ rí pé wọ́n ń fa ìjà lọ́tùn lósì, lẹ́ṣẹ̀ rí pé wọ́n ń ba nǹkan jẹ́ here and there. Torí wọ́n mọ̀ pé tó bá fi ìyẹn torment ìjọba ẹ̀, ó máa ṣe kí ni? Ó máa sọ̀kọ̀ sí nǹkan tí àwọn fẹ́. But now bàbá ṣe kí ni? Bàbá ti fọhùn. Ó ní kó gba àwọn o, pé wọ́n ti fẹ́ pa àwọn. Bẹ́ẹ̀ ṣe wá mọ̀ wípé kódà ẹni tí Tinubu gan ń ṣàánú, àwọn tí bàbá Tinubu máa ń ràn lọ́wọ́, àwọn tí bàbá Tinubu máa ń ṣàánú fún, now àwọn ni wọ́n wá ń lò against bàbá Tinubu. Àwọn ni wọ́n wá ń lò láti fi máa darí, láti fi máa torment bàbá Tinubu. Nítorí wípé wọ́n mọ̀ pé ẹni tó súnmọ́ ni ló lè ṣe ni. Àwọn ni wọ́n lò láti fi máa ba ìjọba ẹ̀ jẹ́. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ ilẹ̀ wa yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ ilẹ̀ Yorùbá yìí, àgàgà àwọn religious leader yẹn, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gbé ojú lé tí wọ́n dẹ̀ gbẹ́kẹ̀lé àwọn Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n gbójúlé tó dẹ̀ gbẹ́kẹ̀lé àwọn Fúlàní. Now, ó ti wá ṣẹlẹ̀ nísìnyí o. Now ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ nǹkan tí tó sọ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà, a tún gbọ́ ìròyìn information kan wá lọ́wọ́ wípé àwọn àgbààgbà Fúlàní ń ṣe meeting ní káàkiri, wọ́n ń ṣe meeting ní ojoojúmọ́. Kò dẹ̀ sí nǹkan gidi tó dá lórí ọ̀rọ̀ meeting náà bí kò ṣe pé gbogbo meeting tí wọ́n ṣe láti lè rí pé àwọn fa ìjọba Tinubu ya ni o, láti lè rí pé àwọn ba ìjọba Tinubu jẹ́. Ìdí nìyí tó fi jẹ́ pé wọ́n ṣà ń gbógun káàkiri. Kì í ṣe wípé bóyá bí ìjọba Tinubu ṣe ń lọ náà, èmi ò ń ṣe supporter àbí fans bàbá Tinubu o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ó dẹ̀ jẹ́ pé ńgbà tó jáde pé àwọn ló kàn, gbogbo àwọn ọmọ Yorùbá la dìde fún wọn. Torí a mọ̀ pé tí ó bá ṣubú, ó máa ṣe kí ni? Ó máa ta bá ìran ọmọ Yorùbá náà. Ẹ̀yin ènìyàn mi, now ẹ wá gbọ́ nǹkan tí àwọn Fúlàní yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti wá rí wípé Tinubu ò gbà, wọ́n wá ní pé now àwọn àṣírí Tinubu tí ó wà lọ́wọ́ àwọn, wípé àwọn máa tú síta. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n sọ pé àṣírí bàbá Tinubu tí ó wà lọ́wọ́ àwọn. Wọ́n ní pé kí àwọn ọmọ wọn ni o, pé kí àwọn ọmọ wọn kó lọ máa tú, kó lọ máa sọ síta àwọn àṣírí tó mọ̀ wípé àwọn ará ìlú ò gbọ́dọ̀ gbọ́. Ṣe ti rí i pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe ni tó tún ń gbani? Àwọn àṣírí tó dẹ̀ mọ̀ pé wọ́n ti jọ ṣe nǹkan kọ̀kọ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn aráàlú wọn ò gbọ́dọ̀ gbọ́ sí i, àwọn àṣírí yẹn ni àwọn Fúlàní wá lò against bàbá Tinubu báyìí, tí wọ́n fi ń sọ wípé tí ò bá ṣe nǹkan táwọn fẹ́, àwọn ọ̀dọ́ wọn ni wọ́n máa sọ̀rọ̀ àṣírí yẹn káàkiri, débi pé tó àwọn ará ìlú bá ń gbọ́, wọ́n á lè máa bá àbí kí àwọn ọmọ Yorùbá kí wọ́n máa bá ìjọba Tinubu jà. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àgbà Fúlàní kan jáde, ó sọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ pé àìtí gbọ́ kí bàbá Tinubu kó wá declaim ọ̀rọ̀ náà. Ó sọ̀rọ̀ wípé bàbá Tinubu ní oil, ó ní oil well 17. Yes, àmọ́ tó sọ pé bàbá Tinubu ní oil well 17, ó dẹ̀ ní ó ní refinery ní Mọ̀tà àti ẹ̀ṣìgbọ́n yẹn but àìtí mọ̀. Kódà ó sọ pé ọmọ bàbá Tinubu ni ó ràn ní ẹ̀, ìyẹn refinery tó wà ní Mọ̀tà yẹn. But now wọ́n tún ti jáde o. Ó ṣe wá jẹ́ ẹ dúró, ó ṣe jẹ́ pé ìgbà tí ọ̀rọ̀ wá dojú ẹ̀ báyìí, tí bàbá Tinubu ò ṣe nǹkan tó fẹ́ mọ́, ó ṣe jẹ́ pé ìgbà yẹn ló wá ń jáde tó wá ń sọ pé àwọn fẹ́ máa sọ àṣírí? Ó ṣe jẹ́ pé ìgbà yẹn ló wá ń pariwo síta sí pé àwọn fẹ́ sọ àṣírí? Ha, but ṣe mọ̀ pé protest yìí, normal normal, ṣe mọ̀ pé protest yìí, ṣe mọ̀ pé àwọn ọmọ Yorùbá Nation á dá sí? Torí àwọn tó bá jẹ́ pé àwọn ọmọ ilẹ̀ Yorùbá dá sí ni, bí àpẹẹrẹ tí àwọn Ọ̀ṣun State bá dá sí, tí àwọn ọmọ Oǹdó bá dá sí, tí àwọn Kogi bá dá sí, kódà tí àwọn ọmọ Èkó bẹ́ẹ̀ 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 lọ tó bá dá sí, ṣe mọ̀ pé nǹkan tá à ń sọ ìkọlà máa sọ, torí a mọ̀ pé a ti dàrú ju gbogbo báyìí lọ. But now àgbà Fúlàní yìí ti wá jáde o. Ó tún sọ̀rọ̀ náà, àgbà Fúlàní yìí ó tún sọ nǹkan mìíràn. Ó ní Fúlàní yìí ní pé more than 6 billion ni wọ́n ná tí wọ́n fi stop rally ní South West. Ó sọ̀rọ̀, ó ní more than 6 billion ni wọ́n ná o tí wọ́n fi stop rally ní South West. Ìyẹn ló fà á tí àwọn àgbà Fúlàní yìí fi ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn àṣírí jáde. Ara àwọn àṣírí tó sọ pé kó máa bẹ̀rẹ̀ sí ní tú jáde, òun náà lẹ ti ń gbọ́ yìí o. Wọ́n tún wá sọ débi wípé tí àwọn ọmọ wọn tó bá sọ òótọ́ mẹ́ta, wọ́n á fi irọ́ méjì kún, ṣùgbọ́n wọ́n fẹ́ kí ó di ìjà láàrin ọmọ Yorùbá àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu láti fi lè bàjà, láti fi lè takò ìjọba rẹ̀. Wọ́n fẹ́ lò wá against wọn ni. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí i pé Yorùbá Nation wa la fi ń pariwo, ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Ìdí nìyí táwa fi ń sọ fún yín pé Yorùbá Nation náà ni o, no retreat, no surrender. Ẹ dákun, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ follow, ẹ jẹ́ kó yé wọn pé Yorùbá Nation náà ni. Ó dàbọ̀.